Ẹ káalẹ́ sà.
Kí ló gbé yín dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ? Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ sà, ẹ sí Aláàjì. Samson àti màmá rẹ̀ ní àfọwọ́lá gbá mi lójú o. Ọmọ mi wà nílùú Èkó tó ń ṣiṣẹ́. Òun àti Samson.
Ǹjẹ́ ẹni fọ́tò Samson?
Ìyìn ní lọ́wọ́ tìyá rẹ̀ mo ní lọ́wọ́.
Ẹ jẹ́ ọmọ Nàìjíríà orí ya Samson, ẹ fún wa fọ́tò ya Samson.
Wọ́n ti gbà.
Wọ́n ti gbà á. Ọ̀ya, bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ lọ, ẹja mọ̀ fọ́tò ya Samson. Kí ni Samson àti ìyá rẹ̀ ṣe?
Samson lòun àtọmọ mi jọ ń gbé. Ó wá béèrè NIN ọmọ mi. Ọmọ mi wá lòun ó ṣe fún ní tó pàtẹ́ mọ́ ìrìn àjò ayé òun. Ọmọ mi sá lọ bí iṣẹ́. Ìgbà ọmọ mi lọ bí iṣẹ́ tán, ó bọ́ bí ẹrù ọmọ mi, ó mú NIN rẹ̀. Ó wá fi open OPay látòrí fóònù, ó wọ́ 20 million sí. Ó mú, ó tún transfer rẹ̀ jáde padà. Alẹ́ ẹjọ́ yìí, ó sùn lórí ọjọ́ kejì, ó lọ. Ọmọ mi rò pé bóyá torí pé òun ò ti fún un ló fi bínú lọ. Ìgbà tó tó ọ̀sẹ̀ 2 rẹ̀, ọmọ mi lọ bí sí, ó fẹ́ gbowó. Ó dé ibi àwọn tí wọ́n fún wọn lówó, wọ́n ní pé kò lówó kankan ní báǹkì. Ó ní òun ò ṣe á lówó, ó gba báǹkì lọ. Ìgbà tó dé báǹkì, wọ́n ní kò lórí ọ̀fíà àti gbowó o, torí wọ́n ti lo gbogbo details ẹ̀ pé wọ́n fi wọ́ 20 million. Ó lóhùn ìrìtẹ́ rí òun, ó ní 1 million lọ. Ẹ wá lọ bí tóun ti ń ṣiṣẹ́, ẹ wá ká lọ lé òun, ẹ wá ká lọ́dọ̀ àwọn parents òun Ìbàdàn. Ibi tẹ́sán ti jọ ń fa ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́ ọmọ mi lọ police station lẹ́kọ̀ọ́ ní on the 19 oṣù kẹsàn-án. Àti ìbẹ̀gbà tó díjọ́ kẹrin.